Ayé ni mo gbé wọn, mo gbé wọn láàyè ni.
Ẹ jí wọn kó dìde.
Ẹ dìde.
Àbíkẹ́, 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 àbádálẹ̀ Àbíkẹ́. Ah, Àbíkẹ́.
Criminal ni bọ̀bọ̀ yìí.
Àwùsù bí láì nínú àṣetánì ìjì kí ni kò tó sọ?
Àwùsù ṣe kí ni? Ṣé ìjọ torí ọlọ́ọ̀, ṣé omi irọ́ ni wọ́n fi kọ yín ní kéwú láti kékeré? Abdulmalik, tó bá dẹ̀ ń pe àwọn mùsùlùmí òdodo, wàá dẹ̀ máa dáhùn. Ojú ẹlẹ́dàá tiẹ̀ ó rí mi, àbójú ẹlẹ́dàá tèmi náà lórí ẹ̀. Ó parọ́ ni, irọ́ ni gbogbo nǹkan tó kólẹ̀ yìí náà torí Ọlọ́run.
Ṣé wọ́n plan tó kú sínú mọ́tò ẹ̀ ni? Àbí ṣe plan tó kú sínú mọ́tò ẹ̀?
Ṣọ́sà.
Ṣé mo pààyàn fọlọ́run bá ní?
Ẹ̀ṣẹ̀ ní.
Ńgbà tó sọ pé ìyàwó ẹ̀ lè testify, ṣé jọ́ọ̀jì ni ìyàwó ẹ̀?
Tó bá yá wọn lábìkẹ́ tún ti bẹ̀rẹ̀ o. Gbadẹ̀ ní ká gbadẹ̀ pé láfímẹ́ẹ̀kì ní ìsẹ̀ ní amóríwá ká fọrùn lẹ̀. Aago 10 ló ń lọ lù yìí o. Because a bá ń sọ ní ìsẹ̀ ẹ̀ ní ọkùnrin ẹ̀ ní jẹ́ ká rí wí, ẹ máa sọ wípé wàhálà àwọn obìnrin ti pọ̀ jù. Ṣèbí nǹkan tó máa jẹ náà láwa lọ. Ṣèbí nǹkan tó kiri kan kiri ṣé ò ní jẹun kẹkẹkẹkẹkẹ máa rojọ́ òṣì. Tẹ́ ẹ fẹ́ jẹlẹ̀ ń wá kiri, àmọ́ nǹkan míì ń jẹ ẹ̀yin náà síta. Ẹ ta ló mọ ohun tó ń jẹ yín báyìí lọ́wọ́?
I am done with you.
Kí ló mean?
Yes, I want you out of my house. Mo ti mọ̀ kò ní èmi
Wọ́n tẹ̀lé ẹgbẹ́ bí ẹ̀wà ni wọ́n ní I'm done. Ẹ̀wà ló ń dán.
Hey.
She's my sister.
Àbíkẹ́.
Kò tí mo fẹ́ kẹ́ ṣe fún mi.
My sister be this. My sister be this.
Okay.
She's my sister.